For sports event. I would like to call on the chairperson of today, who will declare this game open and deliver our opening speech. Chief Mrs. Cecilia Onitiri.
Festival of my alma mater, Methodist Girls High School. I welcome all of you, distinguished ladies and gentlemen, for being part of this epoch-making occasion. It is important to appreciate the usefulness of sporting activities. As the saying goes, mens sana in corpore sano, that is, a sound mind in a sound body. Sports are useful in character building, apart from their usefulness for good health. It is sad that Methodist Girls High School, which used to pride itself on its sporting laurels, has hardly been heard of in national sports these days. I will therefore like to implore all students to endeavor to engage in sports to the glory of our great school, Methodist Girls High School. We should reassess ourselves so that we may recover our past glory in sports. In order to encourage well-motivated students, my set, the 1966 set, has decided to donate a trophy for the 4 by 110 meters relay senior girls. In addition to this, I would wish to announce here that as you join me in presenting this trophy to the principal, Mrs. Shembare. Incidentally, during my first year in Methodist Girls High School, that is 1961, the only record for that year was in the long jump junior girls, which in all humility I won. Also, throughout my school years in Methodist Girls High School, I excelled in the 400 meters, 200 meters, and the relay races, following two trophies for the most outstanding athletes in the long jump junior girls and the 400 meters senior girls. In addition, I donate a sum of 5,000 naira to assist the school in purchasing training equipment for volleyball and table tennis. At this juncture, may I request on the principal, Mrs. Shembara, to kindly accept the trophies and the check.
Thank you very much. We shall do that later. You cannot turn out the face.
I hope this my small effort will go a long way in encouraging more active participation in some of these athletics and sporting events.
And I would like all of us to bear in mind the meaning of MGHS. I hope you can all remember. Yes. What does it mean? Must gain high standard. And we should always look forward to that. Thank you very much.
I sincerely believe that and her colleagues at the Methodist Girls High School had done to the glory of the Must Gain High Standard School, Yaba.
But yet, I refuse to agree with that view. Let's draw your attention now to 200 meters junior girls. Let's see what happens. That is this 200 meters junior girls. Taiwo Adeola, Titi Akeni of Flavor House, Lady Flavor, I mean, Ojekwe Babatomi, Nightingale, and Toyin Okalo Babasa, and they have and coming to know the two events. And Mr. Shola Ogunye is here to redeem himself. Please, a round of applause for Yetunde and of course Mr. Ogunye for that point. Yes, the girls final. 400 meters junior girls final. Tayo Oduko, that is second in athletes for the individual relay. Please go to the starting point immediately. But I can see some weightlifters. Oh, no.
Both boys and girls to please report at the starting point. This is the Modibo Oshikoya race and the sprint. We've not been able to set his record set in Benin in 1988.
Ah, good job.
A time of 12.5 seconds and 26.00 seconds.
I am going to appeal to parents here present that they should please give the students the necessary support. Some parents visit the One.
Sáré o. Ee, aláyé mi, má ti sóyún o.
Wọ́n mọ̀ yẹn, ó mọ̀ bá yẹn sórí. Ah, ó bù wọ́n, ó bù wọ́n mọ́ kọ́. Ó ti bù wọ́n mọ́ kọ́ báyìí.
Àwọn ti pa wá pọ̀ ṣá.
Sáré gan, ó bí sáré ọmọ sùúrù rẹ̀.
I didn't hear that. BC Adebi of Slesvig House came first. She nipped a distance of 4.58. Coming closely second with 4.58 equally was Nike Sawyer of Livingstone House. Obasa House entrance, Tower Owolabi came third. Nightingale Fidelia Omoso came fourth. Cabell House, Tayo Odukomaya came fifth. While Livingstone Ikediobi Edith came sixth. Long jump final results. In the parents race women, a world class return time of 8.00 seconds, Mrs. A. Ajulo came first. Another applause for Mrs. Ajulo, please. I am surprised how Mrs. Ajulo beat Mrs. Omosu to that race, and I would like to ask from Mrs. Ajulo what was the trick in her bag she came out with to beat Mrs. Omosu to that race. Mrs. Omosu came second with 8.01 seconds, and Mrs. Olalade came third, 8.05 seconds. Old students race. Old students race result comes in now. Sharifat Bible came first. Iyabo Omawumi came second, and Mrs. Edel Anyebunam came third. Please, a round of applause. Mr. Adebanwo P.O., Assistant Director of Sports, clinched the 100 meters title in the continent with such a time. Mr. I. Muritala came second with 7.0 seconds, and Mr. Akingoju 7.20 seconds, while Mr. Adewale Hastop came fourth with 7.28 seconds. Ladies and gentlemen, the Polytechnic they brought to an end. Being brought.
Congratulations. Invitation Relay Boys. First, Baptist Academy. Second, Parents Race, female.
Second. Are you second?
Second, Mrs. Omosun, and third, Mrs. Ololade Fidelia Omosun, and third, Mrs. Obalade. Congratulations. Parents race male. First, old student, Sharifa Taibo. Put your hands together once again for the champion. Non-teaching staff, female. Non-teaching staff, female. First, Mr. Goyin Muda, the title. Staff Children's Race. Congratulations.
Girls High School, and we want to accord them. Also, is an old girl of Methodist Girls High School herself, Mrs. B. Ogunwadele. So it is an old, old girls affair. Consolation is that you gave him a very good fight. Ladies and gentlemen, salute Mr. Agelusi, Mr. Lamori, and Mr. The presentation is to be done by Mrs. Ogundawole.
And the special.
Second, Livingstone House. And third, Walker House.
It's sad. My favorite house lost that race. Calvert House, what are they called again? Calvert House lost that. But all the same, Walker House came third. That
Shiwanike Taiwo. Slessor House. Third, Joy Chibuno. Carmel House.
But I thought her finishes could have been very good, but I then she gave an excuse. But then we have yes, the next one, Bukola Adejoke Kennedy of Slessor came, got a silver, and Nike Adeseye of Livingstone House got the bronze. Badminton. Badminton. Agbebiyabi. That was Bimpe Adebayo showing. High jump girls. Livingstone House, Yvonne Onego. Slessor House, Pasi Dominic. Please go and collect your bags wherever you place them. You should know you shouldn't leave your bags where you are not there. There are some people roaming around the arena. Please take care of your bags now. All students of Methodist Girls High School should please leave the backstage to the that is the presentation of prizes and certificates for the March Past. We now have to thank Mrs.
With 3 golds, 1 silver, and 6 bronze medals is Obasa House.
Ladies and gentlemen, I doff my hat for Livingstone for finally keeping the place they have placed before today and coming on top. But Cavell House will not be worried. You gave them a good fight from 2 gold medals to come over to 4 and to 5 gold medals. And now Mr. Soji Banjo goes over to present the cup. Round of applause, ladies and gentlemen. Mr. Jayola has consented to take students, the house, the students of Livingstone House after this collection
Michael Olashowumi Balogun, who incidentally is otherwise engaged. He would have loved to be here, but like you all know, and without doubt, the banking world these days supersedes all other activities. He has, however, sent his congratulatory messages to the principal and children of Methodist Girls High School. He gives you his greetings today and also well wishes. And on top of it all, he has decided to make a donation of though a small amount, but I'm sure it will be well received. He gives you all a paltry sum of 25,000. And he says that's just a small contribution in his own way. I hope he will do better than that.
Next to him is Alhaji Sabana Bello, first vice president of Nawazi. But we have a lot of things to do to complete the project. For instance, we still need furniture, generator, drugs, and in addition, right now we have three projects on hand. The first one is Central Mosque and Islamic Center. I also appreciate the solidarity, determination, and financial support received from members of the branch. Our chairman will soon, our secretary will soon give you historical background and achievements of this branch, the founding fathers of this branch, who fought gallantly against the atrocities of some Christians and Muslims alike, who wanted to see us thrown out from this land, the land which was acquired for Nawazi Ebute Metta since 1965. We thank God, with Almighty Allah in our side and well-meaning people, we are able To get the Lagos State government to approve a secondary school for named after Nawairudeen at the site. The following names are on our honors list of those who helped us relentlessly to retain the land. First, Alhaji Folaranmi of blessed memory. Alhaji Pa Jinadu of Ansarudin, and all members of the to recognize. Followed by Alhaji S.A. Bakari and Alhaji Adeniji. We had some problems during the period and we contacted some leading Muslim leaders, including Dr. Elias. They did a lot to help us to see that we are not thrown out of the land. But relentlessly, and was always prepared, he's also prepared to go anywhere you send him. And that is my friend Alhaji Aroshuaga Babameta. What we are opening today of blessing is not Nawairudeen Central Mosque. We are also asking for the blessing of God on Nawairudeen High School, the only high school named after Nawairudeen in the whole of Lagos State. Mr. Sharma, the big guest, Imam, ladies and gentlemen, thank you very much.
Ẹ jọ̀ọ́, orígun tí a wà kí àwọn àlejò wa tó dé, à ń parí orígun yẹn ká tó wá fi àwọn àlejò wa hàn yín. Orígun náà ni welcome address tí chairman Èbúté Mẹ́ta ń kà lọ lọ́wọ́. Wọ́n ti kà tán, wọ́n fẹ́ tu sí Yorùbá ní bàbá wa Báṣọ̀run wọlé pẹ̀lú Ayíba. Bákan náà ni deputy governor pẹ̀lú baálé wọn, àwọn náà wọ́n fi àṣeyẹ yìí.
Apètìbí ní kí pẹ̀lú orúkọ Ọlọ́run láti fi
Tiẹ̀ tí ò tí ì rí gbé débì kan. Nípa báyìí, a dúpẹ́ fọlọ́run. Bákan náà, mo kí yín kú oríire ẹ̀yin tí ẹ ti dá tọ́rọ́ kọ́bọ̀ sínú mọ́sálásí yìí. Ó bẹ̀rẹ̀ látòrí Chief MKO Abiola, Alhaja Simbiat Abiola, bí wọ́n ṣe ń tò lẹ́ẹ̀kan, Alhaji Adéwọlé Kollington àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá tọ́rọ́ kọ́, ẹ̀yin ọ̀dọ́ tí Èbúté Mẹ́ta àti ti gbogbo Nawairudeen, nítorí pé mò ń rí yín bí ẹ ṣe ń bẹ́ sókè lẹ̀ ń bẹ́ sísàlẹ̀. Táwọn alàgbà bá ti tì í síwájú gẹ́rẹ́ lẹ̀ ń lọ. Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín o. Ẹ̀yin náà dàgbà, ẹ̀ sì ní dàgbà ní gbogbo wa jẹ́ tọ́lọ́run. Mo wá kí gbogbo zonal branches of Nawairudeen Society of Nigeria. Nǹkan rẹ̀ báyìí la ó máa rí o. Ọlọ́run má ṣe ìláṣẹ wọn fún wa o. Ẹ mo wá ṣe àdúrà fún àwọn tá a jọ bẹ̀rẹ̀ tó jẹ́ pé wọn ò ní àǹfààní àti bá wa parí ẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí Alhaji Juma Adéwọlé tó fi kárí gbogbo àwọn tó ṣe wípé a jọ bẹ̀rẹ̀ tí wọn ò sì bí lẹ́nìí. Ọlọ́mọṣẹ́ àfọ̀rún kẹ́ wọn. Iṣẹ́ rere tí wọ́n ṣe sílẹ̀, ọlọ́kọ̀ gbómúládẹ́ báwọn ọmọ tí wọ́n fi sílẹ̀. Bákan wọn láàbí yìí hẹ́n. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Now, lẹ́yìn tí mo kí wa kú oríire ìdí mọ́sálásí tán, ẹ ti gbọ́ kí n tó gbọ́ o. Chairman mi ti sọ, Alhaji Adégbóyèga, bàbá olóríire tó jẹ́ pé àsìkò tiẹ̀ ló ń dùn ló ń dán. Ó ti sọ fún wa pé ṣẹ́ẹ̀ṣì kú a gbọ́dọ̀ jáfara o. Tí o bá rí wípé o lọ́wọ́ sílé yìí, yà lọ́wọ́ síṣẹ́ tó kù o. Ọlọ́run kó fún gbogbo wa ṣe o. Now, pàtàkì ohun tí mo wá fẹ́ fi èní sọ fún Nawairudeen òun ni wípé àràbà túnra mú odò ń gbárèrè. Nígbà tí wọ́n ní ká máa ṣe competition lórí ọ̀rọ̀ iléèwé, Nawairudeen jẹ́ kan nu Islamic organization tó gbìyànjú. Ìrí ṣe kálẹ̀. Mo rò pé tá a bá kà lé ní èjì, mọ́sáàsì náà wá ti nǹkan kọ́ lẹ́kọ̀ọ́ yìí nísìnyí tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, ó ti dé lógún. Now, iná wá tí mọ́sálásí ẹgbẹ́ yẹn o. Kí ló tún wá kàn fún wa láti ṣe é sùn nígbà tá a ti gbìyànjú lórí ọ̀rọ̀ mọ́sálásí? Because tá a bá ní káwọn èèyàn wá bá wa kírun tí yóò
Ayé gbére.
Bàbá ńlá bàbá wa Adam fúnra ẹ̀, ọlọ́run fúnra rẹ̀ mọ́ fúnra ẹ̀ tó pa náà ni. Lọ́kọ́ fi kúrò pàgbó wa. Mo kí ẹ̀gbọ́n mi Alhaji Abdulgani Adégbòyèga, mo kí wọn kú oríire. Níjọ́ tí mo ti lóyìnbó dé 7th of April 1966 láago 2:30 lọ́sàn-án, àwọn náà gbé bàbá mi wá sí Àpápá. Ìrìn tí MV Oriol tó ń rìn gbẹ̀yìn ìrìn níjọ́ náà lọ́hùn. Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yìí. Ẹ máa fojú olóore wọn ní gbangba ní. Ọlọ́run ní fún iṣẹ́ fúnṣe láíláí. Àbúrò wọn Múlíká ló wà ó kí nígbà ọmọdé nílà ẹ̀. Lọ́wọ́ adámọ̀ ẹ̀ṣin. Ẹnikẹ́ni tí wọ́n ti jẹ́ Mùsùlùmí ló ti gbọ̀dá ní ìwà ọmọ ìyá ẹ̀ lọ́mọ fi wá bara nínú jẹ́. Ọ̀rọ̀ máa wà nígbà míì tí òfin sáyè ayé ẹ̀sìn máa wà kò ní sọ̀rọ̀ gbà míì. Irú èní mo ti ìrìn àjò ti pọ̀ gan ẹ̀sẹ̀ dé òpẹ́ rárá lọ́bí àná ni mo dé ó bẹ̀rẹ̀ mi díẹ̀. Ṣùgbọ́n ó ṣe rẹ̀ òfin tó náà ibi kẹrin tó máa dé láàárọ̀ yìí nìyí. Ó sì ṣe tuntun mẹ́fà tó máa dé kí a tó padà sílẹ̀ ẹgbẹ́ Ọlọ́run. Ọlọ́run bá ti ṣe kí gbogbo nǹkan ṣeé ṣe. A ò mọ tó tó máa yá ọlọ́wájú pẹ́. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ ẹlú ọ̀rẹ́ ń ṣe ìta bá lè ṣe ń gba sì lè ṣe. Wọ́n bá pọ̀ òun ọjọ́ tó máa pa ẹnìkan ó ń tọrọ ẹ̀jẹ̀ ni. Ọlọ́run ò fi mọ ẹnikẹ́ni. Àbá wa ní jílajíla bára ní àjẹwọ́ àmẹ́ tó kọ́ àmọ̀túmọ̀ ẹ̀ kò ṣe é parẹ́. Ọmọ akọ̀tọ̀ púpọ̀ wa o. Lọ́bí Mùsùlùmí tó lọ́ bá ṣe àgbàlọ́wọ́ ẹ̀ ní. Àwọn bàbá àwọn ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ tó bá wọn ní nípa àwọn ọmọ wa àgàn mẹ́tàlá kan. Ẹni tí òbí máa rán bàbá kan lòun, èyí tó bímọ tí ò ṣàánú ọmọ ẹ̀ àgàn ní, èyí tó bímọ tí ò tọ́mọ òsì tó sí ẹ̀ náà àgàn ní. Bàbá ẹ̀ lórí bàbá ló kú ìyá ọmọ ẹ̀ aránṣẹ́ sí wọn. Òkú mùsùlùmí lẹ́ẹ̀kẹ́ a gbọ́dọ̀ sí tọkọ náà ní. Ẹ̀jẹ̀ ajábùjọ mọ́sálásí àgàn nìyẹn. Lọ́mọ ìyàwó ní ọkọ̀ ọdún àgàn bẹ́ẹ̀. Ẹni tí ò bá tó mọ ẹ̀ tó pàdé àgbákò. Wọ́n wá ń ké. Àwọn tó wọ́n mọ bí ọ̀rọ̀ ọmọ ẹ̀ ṣe rí, wọ́n mọ̀ pé tí ò bá sí tó ṣàdá, àdá òun bẹ́ lásán. Mo ní sọ bẹ́ẹ̀ lọ, ọlọ́ba fún ṣàdá àdánwò fún àwọn wa. Bí wọ́n bá ṣẹ̀ká nà wọ́n, nígbà tí bàbá sì lè gbọ́, ọmọ tó àgbẹ̀ dúró lọ́wọ́ ọ̀dùn náà, bàbá ti nà kékeré ni, kò máa dàgbà wọn máa mẹ́rù míì ní. Wọ́n bí òbí, àdánù yìí, àdánù òbí nígbà ní ọmọ ẹ̀ ní ó wà. Òyìnbó náà ń pèsè máa wò ní ara ọmọ ìsọkúsọ báà ní. Ọlọ́run máa ń pèsè máa wò ní ara ọmọ ní ọ̀kẹta jẹ́ ọkẹrin. Ọmọ pèsè tí ò ṣe tiwa gbàdúrà o. Jẹ́ akọ àwọn ọ̀rọ̀. Tí ló mú abẹ́lé kí wúlẹ̀ lọ́kùnrin ó lọ́dún 12 sẹ́yìn sẹ́yìn wọ́n fẹ́ ké fẹ́ kí Quran kí wọ́n ṣe àdúrà fún ìyá mi tó tún bẹ̀rẹ̀ iṣẹ́ ìyá tó kú December 26. Bàbá pé àwọn tí àdúrà lọ́wọ́ wọ́n kàn ń jẹ́ ní wọn ò lè kéwú yìí wọ́n sì fẹ́ gbé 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 ẹran tí mo gbé lọ fẹ́ gbé lọ. Ọlọ́run ọlọ́run kọ́ ló kọ́ wá lẹ́rìí nítorí ẹ̀rí ò pa mí àwọn bàbá wọn ní ẹ̀wọ́n ní ẹ̀rí òun kọjá àbísẹ́yìn. Kí ló ń ṣẹlẹ̀ sẹ́sì ìtòrí Ọlọ́run? Kò ṣe báwọn tí wọ́n ká àjọ wọ̀nyí ó wọn ò níṣẹ́ míì ọ̀rọ̀ fáà lọ́ pẹ́ra wọn kí ó tẹ̀lé ọmọ yìí. Nígbà tí ọ̀pọ̀ bá gbọ́ gbọ̀ngàn, àníkè wọ́n mú kọ̀bì, ó ní kí ni kọ́bí kọ̀bí yìí. Ṣé lè kí wúlò yẹn? Àwọn tí wọ́n tọ́ wa ṣe wọ́n fún wọn ládàá ẹ̀.
Kò yẹ kí kájá nìkan wà gbọ́n náà. Nígbà ṣe jọ dọ̀rẹ́ ni pé kájọ wọlé ọlẹ́lù. Ẹni máa wà gbọ́n náà á tó jọ mọ́lá méjì ẹ̀. Ó fúnra ẹ ní nǹkan, òun aṣọ sọ́wọ́n ara ẹ. Tó bára sọ́wọ́n ara ẹ ńkọ́. Èyí tó bá ṣe fún mọ́lá kejì ẹ ní tó ṣe dáadáa. Ká tọ́jú ọmọ wa, ṣùgbọ́n ká tọ́jú ọmọ ẹlòmíì náà. Òwe ọmọ ẹlòmíì ṣe tó kùkù sí rẹ̀, ká pèsè sí ọmọ ẹlòmíì tẹ́nítẹ́ní. Gbogbo ẹlò ọmọ ẹlòmíì náà tó lúwa ẹ̀ náà ní. Kí lè ṣe wà ní ẹgbẹ́ ká lè jọ gba nǹkan mọ́ra wọn ní. Àwọn ẹ̀gbọ́n máa gbé káṣọ wọ́pọ̀ pọ̀ káṣọ wọ́pọ̀. Torí náà bí ilé kéwú ẹni ò bá lówó ilé kéwú kò burú, ẹ bá lówó kókó bá ilé kéwú lẹ̀ kó lọ́wọ́ wálẹ̀. Bẹ́ẹ̀ sì yìí bá kú lórí wa pàdé àgbákò. Tí a máa lọ́dọ̀ ń gba bá dé, tí a fẹ́ akọ àmà kú ní. Ó sọ̀rọ̀ àwọn àlẹ́jì kò ní ti bí ọmọlúwàbí èèyàn ní wọ̀n gidi báà ní, ṣùgbọ́n ikú ò máa rẹwà. Ní wọ́n ní wọ́n ní òjò mẹ́ni ọ̀wọ̀. Gbogbo ẹ̀ máa kú tí wọ́n ní káàdì òní kù lẹ́yìn. Tí wọ́n máa wí fún abẹ́lẹ̀ tán. Àbúrò ìjọ ọlọ́wọ́ ọlọ́wọ́ sọ àyè òsì láti sọ̀rọ̀ bí máa fún ọba owó lẹ̀ láti máa fi mètè mọ́sálásí wa. Ọlọ́wọ́ bá mètè bẹ́ẹ̀. Àwọn tí wọ́n wà ní mọ́sálásí wa ń bí torí pásítọ̀ àdìgbò ìdílé ti bẹ̀rẹ̀ sí iléèwé ní ṣọ́ọ̀bù ní nígbà ilé abọ́dẹ níbi junction àti wọ junction tó lọ sí ọ̀nà kẹ̀kú yẹn ní ṣọ́ọ̀bù náà wà nílé ilé àwọn akíọdé ṣọ́ọ̀bù gbèrè ní mẹ́rin lọ́kùnrin táwọn àbẹ̀ àwọn ọ̀rọ̀ agbẹ́jọ́ náà lọ́hùn nílẹ̀ ilẹ̀ àjókòó sí igi tó máa ga àfikọ́ bẹ̀rẹ̀ ní kékeré àdúgbò lọ́lọ́hùn wọn ò gbà sílé ìwé yóò ní ẹ̀sìn lọ́ngbẹ̀gbẹ́, ṣùgbọ́n nǹkan ti yí padà. Àwọn kiri yóò bá jẹ̀mọ́ rárá báyìí torí wọ́n ti di pé àfi ká fi ọ̀tún wẹ òsì ká kò sí wọ̀tún lọ́gbọ́n mọ́. Àwọn tó bí àwọn míì nínú àwọn ẹbí wa kiri yóò wà nínú wọn, àwọn Christian. Ẹnìkan ò ní lọ́ọ̀bì kan ilẹ̀ ẹ̀rẹ́ tó máa gbé tàbí ẹ̀kọ́ ńgbà bá dọ́rùn lọ́hùn ọlọ́run adájọ́ kálukú fún kò kán àwa torí ẹ̀mí ọlọ́run ò pé torí ẹ̀sìn ká máa lu ayé gbọ́ngbó. Ẹni ò máa géjẹ àfikún súnmọ́, ẹni ò máa kí ìsúná àfikún súnmọ́, ẹni ò súnmọ́ ò lè géjẹ ò lè kí ìṣẹ̀. Ẹgbẹ́ asúnmọ́ra wa àìtọ́wọ́ ìjò ló dé yà. Àwọn ọmọ wa tí wọ́n lọ bá wọn ṣe lọ́lù lọ, wọ́n máa tó dàgbà. Ọmọdé ni wọ́n fi ṣe tọ́kẹ̀rẹ̀jẹ̀. Wọ́n máa ń fi ní òní sọ́jú bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí àwọn pátá yìí fà wọ́n ní ọ̀dọ̀ wọn lóò pápá wọn ní aládùúgbò àwọn wọn yẹn àyè wúlò sí mọ́lá sí. Láìla. Torí náà mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ pẹ̀ntẹ́ wà bí tẹ́ ẹ bá ṣe àwọn ọmọ wa. A máa rí nǹkan ìbára wa ṣe o. Gbogbo ẹni tẹ́ ẹ fún wa ní nǹkan ká tó já ogun tẹ́ ẹ fún wa tán á tó sùn mẹ́fà. Torí ilé mẹ́rin náà gbogbo àwọn ẹ̀bùn tẹ́ fún wa sí. À ń kọ́ wọ́n lẹ̀ o lágbára Ọlọ́run. A máa ṣe tí náà báyìí lágbára Ọlọ́run. A máa ní nǹkan ìbára ṣe o. Ẹ kú fẹ́ o. Àwọn àbá táwọn ní àwọn Baptist wọ́n ní wá di Christian náà. Báwo mi ò pé wá change ẹ̀sìn mi bí mo ní pé wá kà bí ẹ̀dá wí ń lé. Tó bá gbà yín pé ń tẹ̀sí yín máa tẹ̀lé yín. Wọ́n bá mi òyìnbó ló wá wọ́n ń tún òyìnbó wọ́n ń sọ fún wọn àti kan. Báwo wá wọ́n lè rí ó ní Ọlọ́run tí ó yàtọ̀ sọ́lọ́run tí wọ́n náà wọ́n ní rárá àti ẹ̀kọ́ ayé tó ń darí ní kí wọ́n fún wọn yín. Ọlọ́run kọ́ olùgbọ́jọ́ ń sì ẹni bá fẹ́ kó sùn lọ́nà tí ó bá wù Ṣùgbọ́n ọ̀nà tí wà yìí tó tọ̀nà. Torí pé ìtọ́ tó fi tọ̀nà nǹkan méjì ní àwọn Ọlọ́run tí wọ́n mẹ́ta ní Ọlọ́run tí wọ́n kan ṣoṣo. Ẹ̀kọ́ náà ó sọ̀rọ̀ ó sì àbí òṣòro ó sì. Ẹ̀rọ kò máa.
Alhamdulillahi Rabbil Alamin.
Alhamdulillahi Rabbil Alamin.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa. Mo kí President Nawairudeen. Mo kí First Vice President Nawairudeen. Mo kí bàbá wa, ẹ̀gbọ́n wa, Chief MKO Abiola. Ọlọ́run tó ń fún yín sọ, tó ń fún yín ṣe, á túbọ̀ máa fún yín ṣe. Mo kí màmá wa Alhaja Simbi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín ni. Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ máa kó wa jẹ̀pẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi tí mi ò lè dárúkọ, ẹ foríjì mi. Ọ̀rọ̀ mi kò pọ̀ ní àárọ̀ yìí torí àwọn bàbá wa ti sọ púpọ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n ìyànjú tí mo fẹ́ gbà wá ni wípé ọ̀rọ̀ òṣèlú tó wà ń ta tí olúkálùkù tá à ń tíráì pé kí èèyàn mú òkè. Mo fẹ́ gbà wá Mùsùlùmí ní ìyànjú wípé gbogbo nǹkan tí a bá ń ṣe kí a máa rántí Ọlọ́run, kí a máa gbà wípé la áúlà wà láàkúwàtà ìlà ìlà ìlà. Tá a bá ti rántí eléyìí, ẹ̀mí Ọlọ́run á máa wà nínú wa. A ní jà jàǹgìlà, a dẹ̀ ní jà ìjà wípé bí mi bá lè ṣe, kò sẹ́ni tó máa ṣe. Torí Nàìjíríà yá níbòmíì tá a máa gbé ju ibí yìí lọ. Tá a bá lọ sí ìdálẹ̀, a lè pẹ́ ń bẹ̀ àfi ká máa bọ̀ ní Nàìjíríà. Tó bá dẹ̀ bàjẹ́, kò síbi tá a máa dúró sí. Òyìnbó ò fẹ́ wa nílùú wọn, a dàbí ara wọn. Ilẹ̀ wa yìí ni kí ẹ jẹ́ ká ṣe kó gbà wá. Ìlú Èkó tí Ọlọ́run pè wá sí wípé kí a jẹ́ olórí ní èní. Àdúrà tèmi ni wípé kí Ọlọ́run Elédùmarè tó fi Muslim àti Christian, torí irú èmi tèmi dúró yìí, èmi ti ṣe Christian o. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ló dá mi padà sínú ẹ̀sìn Islam. Kò ń ṣe nǹkan méjì bíi ti wípé kí èèyàn má rí ẹni tó máa tọ́ òun sí ọ̀nà. Torí èmi gbà wípé tí gbogbo èèyàn bá mọ̀ nípa ẹ̀sìn Islam, kò sí ẹni tó máa ṣe ẹ̀sìn míì mọ́ láyé. Ṣùgbọ́n àìmọ̀ yẹn ló ń jẹ́ kí olúkálùkù máa lọ sọ́tún lọ sósì. Mo wá fẹ́ gbà wá ní ìyànjú, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní èdè Arabic mọ̀, wípé kí ẹ jọ̀ọ́ ké. Téèyàn ò bá ti ké láti kínkínní, kò easy láti ké. Torí ẹ̀ bá bá ṣe ń bí wọn, ẹ jẹ́ ká máa kọ́ wọn. Ẹni tí ò dẹ̀ mọ̀ tó lọ sí school, tó bá yẹ pé wọ́n túmọ̀ ẹ̀ sí èdè òyìnbó, àbí èdè Yorùbá, àbí èdè Ìgbò, àbí èdè Haúsá, Ọlọ́run Elédùmarè á jẹ́ kókó sí ìyàn lọ́kàn. Èmi tẹ̀mí dúró yìí torí pé wọ́n túmọ̀ ẹ̀ sí èdè òyìnbó ni èmi ṣe mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń ké nínú ẹ̀, mò ń fi ohùn pé fúnra bálẹ̀ torí àwọn tí Ọlọ́run fún ní ìmọ̀ ẹ̀, màá tún ní bọ́ bá mi fi ohùn sọ, mi ṣe máa sọ tó máa bá ti àwọn tó kọ mu. Nítorí náà ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá wa tí Ọlọ́run fi owó kẹ́, ẹ bá wa fi owó sí wípé kí wọ́n túbọ̀ tú ìmọ̀ Quran sí èdè tí ó máa yé gbogbo àgbáyé. Torí mo mọ̀ wípé tó bá yé wa, a ní ṣe ẹ̀sìn míì. Tí wọ́n bá ń ké Allahu Akbar, kò sẹ́ni tó máa fẹ́ gbọ́ pọ́lọ́run tóbi lọ́ba tí ò ní mìíràn bíkíbi tó bá wà. Wọ́n máa bèrè yín pé kí lẹ̀ ń sọ gan. Ṣùgbọ́n kò sẹ́ni tó máa ní tó máa gbọ́ alihamdulilayi náà tí ò ní sọ́kọ́ lọ́wọ́ ọba mo dúpẹ́, torí kò sẹ́ni tí ò ní ọpẹ́ tó máa dá nínú wa. Ó kéré ni ó pọ̀ ní gbogbo wa la ní ọpẹ́ tá a máa dá. So bí àwọn tí wọn kì í ṣe mùsùlùmí pàápàá tó bá ń gbọ́, wọ́n máa bá wa yin Ọlọ́run ọba lógo. Ṣùgbọ́n tí wọn bá mọ̀ túmọ̀ rẹ̀, ẹ̀mí wọn ò lè ṣí sí. Torí ẹ̀ ni mo ṣe ń gbà wá níyànjú pé kí a jọ̀, kí a túbọ̀ fi owó wa sí inú ẹ̀sìn nípa wípé kí ẹ̀sìn túbọ̀ lè gbòòrò, wípé kí àwọn èèyàn púpọ̀ kí wọ́n mọ̀. Tí a bá wo Àlùkùránì yẹn, Ọlọ́run sọ níbẹ̀ wípé mo sọ ìmọ̀ yìí kalẹ̀ ní èdè tí ó máa yé àwọn èèyàn ẹ kí wọ́n bá lè máa sin èmi Ọlọ́run ọba. Èdè yẹn ní Arabic. Àwọn tó lè ń bá wí ni àwọn ará Saudi. Àwọn iná wà lọ́lọ́run wá lọ́kọ́kọ́ mú èdè yẹn wá bá gbogbo wa. Èdè tiwa yàtọ̀ sí tiwọn. Èdè tiwa ní Yorùbá.
Ìgbò wà nù wa, Haúsá wà nù wa. Tàbá lè gbé wípé kí èdè yìí kó túbọ̀ jáde ní èdè tiwa gan. Èmi gbà wípé kò sí ẹni tí ò ní ṣe Islam ní gbogbo àgbáyé. Torí mo gbà pé òun ni ẹ̀sìn tí gbogbo ayé, ẹ̀sìn téèyàn máa fi forí ba sílẹ̀ fún Ọlọ́run ọba. Kò sí ẹni tí ò ní forí ba fún Ọlọ́run ní ìgbẹ̀yìn ayé yìí. Ẹ àwa dẹ̀ ti bẹ̀rẹ̀ sí forí ba Ọlọ́run ò dẹ̀ ní ṣí wa lọ́nà Islam. Ọlọ́run á jẹ́ ká ṣe ẹ̀sìn náà dalẹ́. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ o. Ọlọ́run á túbọ̀ jẹ́ ká máa ríru eléyìí ṣe o. Ẹ àdúrà tèmi ní pé ní ìgbà tiwa yìí, a máa máa ṣí mọ́ṣáláṣí ni o. Lágbára Ọlọ́run, ẹ̀sìn náà dẹ̀ túbọ̀ máa gbòòrò. Ẹ ṣé púpọ̀.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala. Ẹ máa gbọ́n ta.
صلوا على النبي المصطفى. في سبيل الله. Ọjọ́ ní ọjọ́ ayọ̀.
Allahu Akbar. Allahu Akbar. Ó wà nínú ilé wọn ìparí iṣẹ́ kọ́ńtì ilẹ̀ iṣẹ́ ẹ̀ka.
Ẹ̀yin ará wa lóbìnrin.
Allah Nawaruddin Society of Nigeria Ebute Metta Branch. This mosque was officially opened by Alhaji Chief Dr. Moshood Kashimawo Abiola, Asiwaju Adini of Nigeria, and Alhaja Chief Simbiat Atunika Abiola, Iyalode Adini of Nigeria, on today's Sunday night, February 1992.
Lágbára ọjọ́ wọn á jọ wà lè jẹ́ náà báyìí.